Èyí ni ó sààmì ètò ìsìn ìdúpẹ́ gẹ́gẹ́ bí ara ètò tí wọ́n là kalẹ̀ fún ayẹyẹ ìgbàdé 20 ọdún Olú ti ìlú Ìtorí, Ọba Abdulfatai Akorede Àkámọ́. Òjíṣẹ́ Ọlọ́run tí ó tún jẹ́ Bíṣọ́ọ̀bù Dáúsìsì Ṣọ́ọ̀ṣì ti Nàìjíríà Anglican Communion Ifọ̀, Ẹni Ọ̀wọ̀ Nathaniel Ògúndípẹ̀ àti olùdásílẹ̀ Òní Electronics, Olóyè Mojísọ́lá Quadri sọ pé Ọba Àkámọ́ jẹ́ àpẹẹrẹ tó tayọ nínú àwọn ọba aláyé, èyí tó máa ń fúnni lẹ́bùn àti ìsọnilọ́jọ̀ fún ìgbéga àwùjọ.
À ń kọ orin tuntun pé láti pàṣẹ yín àti àtìlẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ti yí ìlú Ìtorí padà sí rere.
Olóyè Quadri, ẹni tí ó pèsè síbi ìsìn ìdúpẹ́ ọ̀hún ní ìkọ́wọ̀ọ́rìn pẹ̀lú ẹbí àti ọ̀rẹ́ tí ó tún ní nínú pèdèpèdè tó dáńtọ́ ní Ayọ̀bámi Àkànjí àti Adéṣẹwà Adélàní, tí àwọn pẹ̀lú joyè Ìgbàgbọ́ṣọlá àti Yèyé Ìgbàgbọ́ṣọlá ti ìlú Ìtorí. Ẹni tí a bá fún ní ọ̀pọ̀ ni à ń béèrè púpọ̀ lọ́wọ́ rẹ̀. Olú ti ìlú Ìtorí sọ pé gbogbo ètò ti tò fún oyè jíjẹ Yèyé Ọba Onígbàgbọ́ ti ìlú Ìtorí tí wọ́n fẹ́ẹ́ fi Ìyálájé ti ọjà Ṣàpọ́n jẹ lọ́jọ́ Àìkú, ọjọ́ 3 oṣù kẹta ọdún 2024. Lẹ́yìn náà ni ìgbàlejò tó mìrìngìdì wáyé ní ibi ìwẹ̀ ti gbọ̀ngàn ìgbàlejò tó gbajúmọ̀ kan ní ìlú Ìtorí tó wà níjọba ìbílẹ̀ Ewékòró ní ìpínlẹ̀ Ògùn. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.